Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Ashhadu annaka anta Allahu ahadu samadu allazi lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Wa sallallahu ala ayni rahmati rabbaniyati Muhammad bin Abdullah sallallahu alaihi wasallam wa ala alihi wa ashabihi salatan tu'arrifuna bi ayyam. Akí Ọlọ́run, a sì fi fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọpẹ́ tí a dúró, kọ́lọ́run bá kó gbà lọ́pẹ́ fún wa, kọ́lọ́run bá kó sì gba ìyìn wa. Mo ń fi dédé àkókò yìí, mo fi ń kí gbogbo wa nínú ẹ̀sìn Islam, pàtàkì jùlọ ní ilẹ̀ Yorùbá, wípé a kú ìyànjú lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run ọba ló ní dáadáa lọ́dọ̀, yóò san kálukú wa ní ẹ̀san tó péye. Mo fẹ́ bẹ̀ wá, mo lè fẹ́ rọ̀ wá lórí àwọn awuye díẹ̀díẹ̀ tí mo rí tí ń lọ ní ìgboro. Láàyè ibì kan, àwọn kan nínú wa, a ó mọ dunnú ìṣubú àwọn kan. Alágbára ti ṣubú, Ọlọ́run mú ó jẹ́ nìkan tí ò gbọ́rọ̀ ni, ó jẹ́ nìkan tí ò ṣe kinní kan ni. Ṣùgbọ́n a fail láti understand wípé àbùkù tara wa ni, yẹ̀yẹ́ tara wa ni. Ìbéèrè mi sí wa islamically ni wípé, ṣé bá ń ṣe ń ṣe Islam yìí, ṣé bí ànábì ṣe gbé kalẹ̀ nìyí? Ṣé wáàsí tẹ̀ ń ṣe fún wa táwa ń gbọ́, táwa tá a jọmọ lẹ́yìn tá à ń gbọ́ yìí, ṣé ń hun wáàsí yẹn fún wa ni? Ṣé tànjẹ́ lẹ́ ń ṣe fún wa wípé wọ́n ṣe nǹkan báyìí fànàbì, wọ́n ṣe nǹkan báyìí fànàbì, wọ́n hùwà báyìí sànàbì, tànàbì sì tó gbà sára? Ṣé ẹ̀ ń fi ń parọ́ fún wa ni? Ṣùgbọ́n tó wẹ́pẹ́ máa ń fi ń parọ́ fún wa náà ni, ṣé mọ̀ pé ìjìyà rẹ̀ ń bẹ wájú Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹ ṣe ń fọkàn sí pé ó gbà ládàá wájú Ọlọ́run ọba lórí nǹkan tí ẹ bá fẹ́ ṣe. Kéèyàn pera rẹ̀ ní nǹkan tàbí kó jọra rẹ̀ lójú lórí ìrìn àjò, lórí ọ̀rìn àjò ìgbésí ayé generally, kì í ṣe nǹkan kan ká tó wáyé pé níwájú Ọlọ́run ọba. Àyè wà fún wa, kì í ṣe pé second chance pàápàá, more than enough chances ni Ọlọ́run ọba fi kalẹ̀ fún wa, nítorí pé gbogbo ẹrú aláṣìṣe ni wá, tí ń fàyà àforíjì kalẹ̀ fún wa, tó yẹ pé nígbà tí a bá ṣèwádìí àwọn nǹkan míì, a ó rí i pé níta tó rẹ̀ tá a fi fẹ́ yọ àdá, tá a fẹ́ para wa sí, kò tó bẹ́ẹ̀. Ó yẹ kí ìtàn Ànábì Musa pẹ̀lú Hadiru, ó yẹ kó lè jẹ́ ìkọ́nilọ́gbọ́n fọ́pọ̀lọpọ̀ nínú wa. Ẹ wo bí Musa ṣe bínú tó, ẹ wo bó ṣe ṣe láàrin wọn pẹ̀lú Hadiru ńgbà tó di pé n tó ṣẹlẹ̀ láàrin wọn pẹ̀lú ìrìn àjò tó lóun fẹ́ mú lọ. Àdéhùn sì ti wà ń bẹ̀, má jẹ́ ń bínú, tó bá ilé bínú lẹ́ẹ̀mẹ́ta, ó ti parí. Gbogbo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tó fi ṣèbínú yìí lójú lásán, nǹkan téèyàn bínú sí, téèyàn bẹ́ wù kalẹ̀ sí ni nà án. Ṣùgbọ́n torí pé sùúrù tí kò ní, ìrìn àjò wọn pin, ó tú fún un. Musa ní tóun bá mọ̀ báyìí ni, kódà tó ṣe fún wọn yẹn ti tọ̀run sọ́dọ̀ wọn gan kò bá tún worst jù báyìí lọ. Kí ló bí gbogbo nǹkan tẹ́yẹ tí mò ń sọ yìí? Ọ̀pọ̀lọpọ̀ tó bá wo nǹkan tí ń ṣẹlẹ̀ láwùjọ wa nílùú Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn tá ń fa lọ, ọ̀pọ̀lọpọ̀ tó bá wo ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ, kò sírú àbùkù tọ́pọ̀lọpọ̀ òmíì nínú àwọn àfáà, torí mi ò lè sọ pé gbogbo òmíì nínú àwọn àfáà nílùú Ìlọrin, kò sírú ẹ̀sìn, ìwẹ̀ ẹ̀sìn, wáàsí yẹ̀yẹ́, wáàsí àbùkù tí wọ́n ti ṣe sí wa nílùú Ògbómọ̀ṣọ́ lómìí nínú àwọn àfáà ń bẹ̀ yẹn. Omi ìjọ ẹ̀pẹ̀tẹ̀ jẹ́ bí ọmọ sí wa yìí confront wa láti mọ búrú mi yìí, láti mọ pé wọ́n yẹ̀yẹ́ mi láti Ìlọrin tí nǹkan sì ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ lọ́rọ̀ tí ó kàn wọ́n. Ṣùgbọ́n àwa ò gbàgbé ìtàn. Bá ò ṣe gbàgbé ìtàn, bẹ́ẹ̀ náà là ń sì ń gbìyànjú bọ́lọ̀ ti ṣe kọ́ wa, là ń sì ń dì mọ́ Ìsìláàmù wa pé kí Ìsìláàmù kó má tọwọ́ ẹnìkan kan bàjẹ́, kó má tọwọ́ wa kó má fi bàjẹ́.
Ẹ wo adúrú ogun tí wọ́n jà nílùú Ìlọrin lórí Ta lọ́lọ́run. Mélòó nínú ọmọ Ògbómọ̀ṣọ́ lẹni tó jáde tó sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run? Èmi tẹ́ rí mi yìí, mi ṣe Sálàfí, mùsùlùmí ni mí. Tábà ní kí ni nǹkan tó tún wá yàn láàyò lẹ́yìn Islam tó ń ṣe, tó ń fi ń kún, tó ń fi ń gbá Islam rẹ lẹ́gbẹ̀ẹ́, it's just like part time job téèyàn ń ṣe mọ́ṣẹ́ tó ń ṣe. Alùtọ̀ríkà ni mí, Tìjàníà ni mí. Ojúlówó iṣẹ́ ní Islam ní kírun, gbàwẹ̀, ojúlówó ni. Part time job ni là ń fi ń kún, torí kí salary tá a fẹ́ gbà níbi iṣẹ́ tá à ń ṣe yẹn kó lè bá tún jọjú. Téèyàn bá gbàgbọ́ yẹn ló kù. Tìjàníà ò kì í ṣẹ̀sìn, Kọ̀dìríyà kì í ṣe pẹ́sìn ni, Gamzaliya, Ìkìlàsíà, gbogbo nǹkan tó ń gbé tọ̀rí láyé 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 yìí, part time job ni tán fi kún. Níbi part time job, o lè late, o lè drop ẹ̀, bó tójúlówó iṣẹ́ gangan ni pé láti pé Islam, ọgbà Islam, mọ kírun, ọgbà ó ṣe gbogbo ojúlówó nu tí kò sí wọn gbé kúrò lórí rẹ as a Muslim. Covenant ni tó ti lọ, iyyaka na'budu wa iyyaka nasta'in, tó wáyé bẹ́ẹ̀. So torí rẹ̀ ló fi fa tó gbé somebody like me very hard kẹ́tọ́rí kí n tó sọ pé ẹnìkan Sálàfì ni, Wahhabism ni, kìnìkan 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 tọ̀rík ni, ọ̀nà tó wúlò lọ rèé rìn, part time job tí fi ń kú tọ̀hún ni. Kò sẹ́ni tí mi ò lè tẹ̀lé kírun lópin ìgbà tí èyí bá sọ pé ọba sọ pé ashadu alla ilaha illa wa ashadu nǹkan kan mi tí kò jọmọ́ ti tà nẹ́bì ìgbà tó padà lẹ́yìn rẹ̀. Understanding wo ni à ń mú jáde ní ìsìn pẹ̀lú nǹkan tá a fẹ́ mọ̀ gbé jáde ní ìsìn islamically tá à ń ṣe fúnra wa? Mo wo fídíò, I mean, sorry, mo wo fọ́tò níbi tí wọ́n ti gbé Alhaja Kaola, gbé handcuffs Alhaja Kaola lọ́wọ́ tí ń lọ sátìmọ́lé. I did not feel for her, torí pé kí ni, ọ̀nà ìrìn àjò àti lè wá sí àlàáfíà ti wà nílẹ̀ fún Alhaja Kaola àti pé láti ṣe àtúnṣe láàrin wọn pẹ̀lú ṣé láàrin Alhaja Kaola àti Akeugba Gold. Gbogbo wa yẹn tá a jẹ́ gbà ni àwọn group tó sì ń sá lọ rèé bá tí ń lọ rèé sábì ṣe, àwọn náà kọ́kọ́ fọwọ́ rẹ̀ lélẹ̀, wọn ò sì tí ì gbẹ́sẹ̀ kúrò lórí pé kódà wọ́n tún recruit àwọn ẹlòmíì, wọ́n recruit tí wọ́n tún recruit àwọn tó gbé bíi Christian láti pé kí Christian ọmọ bú mùsùlùmí, kí Christian kọ́ máa dá sí ọ̀rọ̀ Islam, káwọn máa retí pé wọ́n fẹ́ kó nítọ̀ wọ́n sọ̀rọ̀ kẹ́pẹ́ tó àmọ́ wọ́ọ̀rì àwọn ní lọ́ọ̀yà tó do tiẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀. Wọ́n sì ń sọ pé àwọn ń pèpè sínú ẹ̀sìn Islam, wọ́n sì ń fọlọ́pàá gbé gbogbo ẹ̀ tó bá jẹ́ mùsùlùmí kálẹ̀ káàkiri, tọrọ ọ̀rọ̀ tí ò bá tọrọ tí wọ́n fẹ́ lójú. So Alhaja Kaola stand a very big chance tipẹ́tipẹ́, but I'm very sorry wípé arrogance rẹ̀ mọ́tò mọ́tò mọ̀ mọ́ tó kò sẹ́ni tó mọ̀ tó mi, tí mo bá ṣe kò sẹ́ni tó lè mú mi, mo mọ̀ ọ́ sọ ló bá ọ̀rọ̀ Alhaja Kaola débi tó bá dé yìí. Ah, Alhaji Taofik, Sheikh Taofik Akeugba Gold, the little time tọ́lọ́ ní kémi pẹ̀lú wọn jọ ríra wa, kájọ dó, kájọ sọ̀rọ̀ tàbí nǹkan mi tájọ sí pẹ̀lú ọmọ, mo rí pé he is a very complete flexible human being tó lè jẹ́ pé kò yẹ kọ́rọ̀ èkó débi tó dé yìí. Who is she? Why tó fi ríra rẹ̀ bẹ́ẹ̀ ni pé kò sẹ́lómi mọ́ bí òun? Bẹ́ẹ̀ náà nígbà tó wá sógbómọ̀ṣọ́ tó fẹ́ dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, she's looking at herself as bí tí o bá sírú òun kò sẹ́lómi mọ́. Èmi pẹ̀lú Alhaja Kaola a jọ sọ̀rọ̀ for more than 3-4 hours lórí pé kọ́mọ̀ wá sógbómọ̀ṣọ́. Èmi ò sọ pé kọ́mọ̀ wá sógbómọ̀ṣọ́ pé torí pé kọ́mọ̀ bá, torí pé kọ́mọ̀ wulẹ̀ dára rẹ̀ láàmú mọ́ nígbà torí àwọn Etihad tí wọ́n ti wá, but ó tẹ́jú ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ pé àwọn ọkùnrin ni, àwọn ọkùnrin wọn wò pé òun pé ta ló nímọ̀ òun, ọmọ àfa lòun, ọmọ kìíní lòun, ọmọ kìíní lòun. She came, we discuss with her. Kì í ṣe pé mo rán yẹn sí call, phone call tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ bí mo ń ṣe kíní ni mo ní ẹ̀rí lórí àwọn nǹkan míì tí mo ń ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀. We call, we discuss at length. Nígbà tó ń bọ̀ tán ní à Alhaja Kaola ti dé o, ó ti fẹ́ lọ sáàfin. Go to ààfin kọ̀ọ̀kan mi ò rán níṣẹ́. I've said my own. We are just looking for peace. Tó bá yẹ pé ní àjò rẹ̀ ní ọ̀bà rìn láti pé kámú lọ́tún, kámú lósì, kámú wájú, kámú láàrin, kámú lẹ́niwíà, kásátìrà láàfíà nílùú Ògbómọ̀ṣọ́. But I will invite yẹ.
She move, ó kúrò níbẹ̀. Àwọn tó ń pè mí, mi ò ní lọ. Wọ́n pè mí, mo wà l'Ógbómọ̀ṣọ́, ẹ fi sílẹ̀. Ìgbà tó lọ rè dwell tó wọnú ilé Ayélára lọ, I thank God that the program was live. Òun náà ló gbé ní live. I was watching it, but ìgbà tó dé stage kan, I can't contain it again. Mo sáré jáde, mo gbé bike, ó di ilé Ayélára, alọ́ọ̀rẹ́ jókòó. I didn't utter a word tó fi parí gbogbo tó fẹ́ sọ níbẹ̀ yẹn. Wọ́n jáde tán, àjọ kíra wa. Ìwọ̀nba tọ́lọ̀ ń fún àwọn ilé Ayélára tán lè fún un lójú mi. Oníkọ́pà bó tilẹ̀ jẹ́ pé ní kò tó, wọ́n tún wọlé lọ láti pé kán tó ṣàjọ, wọ́n tún fún un. Rapport èmi pẹ̀lú rẹ̀ nìyẹn. But ìwé iṣẹ́ tó fi ṣe níjọ́ náà, I can see her own hypocritical side of her, bó ṣe wà hypocrite so, bó ṣe kí àbò síbọn tó ṣe. Ó kúrò níbẹ̀, ó sáré gbọ́dọ̀ ọ̀dọ̀ Imam Yunus Tọ́líàtì lọ. Ó tún lọ síbẹ̀, ó tún gbé yun náà live, wọ́n tún wò ó, ẹ̀ mọ́mọ́ ẹ̀ ṣe báyìí, wọ́n tún sì tún yá. Ó tún bẹ̀rẹ̀ sí mọ́ praise imam, kò sírù rẹ, kò sírù yín, kò sírù kínní. Níta ni kò wá gbá lọ́tún, kò gbá lọ́sì. She end up saying gbogbo nǹkan táwọn yìí ti hà ṣe wàhálà tí wọ́n ní, for the fact that she knew wípé Alhaji Taofeek Akeugba Gold na lead. Kéèyàn pé Ọlọ́run ló mẹ́rú ẹ̀, kéèyàn pé yóò tí ì ríru eléyìí láàfáà, kéèyàn pé yóò tí ì ríru àwọn Akeugba Gold láàfáà gidi lórí àlàáfíà ìlú. Èyí tó ń fẹ́ wá sọ òun ló dúró. Ó wá dé, ó wá yin Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní mẹ́sàn-án mẹ́wàá. Òun ti wo imú Ìmáàmù Ògbómọ̀ṣọ́, imú rẹ̀ pẹ̀lú mú Ìmáàmù Àbíbù, imú wọn jọra wọn. Àwọn kan tó ń tún rí mẹ́ta tó jọ jókòó, imú kan náà jọ ní wọ́n á di pé wọ́n á fi imú fi jọ́ọ̀jì nǹkan tó fẹ́ ṣe lórí ìjókòó. It doesn't go down well with me and some other people, but tó bá yẹ pé níta lè jáde, ta lè pé ká mọ bully rẹ̀ ni a lè bully rẹ̀, but àyìn tá a bá ní ká ṣe léyìn nǹkan sáfẹ́ wà láàfíà fúnra wa, ọ̀ wà láàfíà, because she has been doing it, tó ti ń mú jẹ ló fi tó lọ rí ṣe ètò ṣẹlẹ̀ láàrin pẹ̀lú Sheikh Taofeek Akeugba Gold. But the chances have been given to her. You know what it means to go for an international TV, YouTube, láti jáde láti mọ sọ wípé ẹ sọ fún wọn pé gbogbo àwọn tó ṣẹ̀ mí, mo forgive wọn, including Saheed Shittu. Àwọn forgive, àwọn withdraw gbogbo cases, ṣùgbọ́n ẹnìkan bẹ táwọn ò lè forgive. Ẹni táwọn ò lè forgive ọ̀rọ̀ rẹ̀ náà ní Kaola. Ó pa àwọn ní terrorist tó bà orúkọ ìran àwọn jẹ́, táwọn èèyàn àwọn ò lè jáde lọ tẹ máwọn gánà, táwọn ò lè jáde lọ ṣe ní one or two things mọ́, àfi tó bá lọ sí pépà, tó bá lọ rí withdraw rẹ̀, tó ṣe báyìí, tó ṣe báyìí, tó ṣe báyìí, tó ṣe báyìí. Ọ̀rọ̀ owó tó pa àwọn pọ̀, I don't know the figure, but ó kọjá 10 million. Tó bá lè fáwọn lówó yẹn, kódà àwọn lè sọ pé kó má lọ sílé pépà mọ́. Tó máa lè kó bóun ló ti ṣe rìn àárín wọn ni. He was on live TV láti pé nǹkan tó ń fẹ́ ni. Tí Kaola ò bá wà arrogant pé mo tó ẹnìkan kò lè mú mi, àjọ ní Nàìjíríà ni, bóyá àwọn camp tó ẹsẹ̀ lọ́tọ́ lọ rèé join àwọn tí ń sọ fún ẹ pé a ní lágbájá, a ní lágbájá, a ní làkàṣègbè, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. But if the law want to take on you, it will take you seriously. Anywhere ló lè gbà yọ tó fi mú ẹ. The law now grab her, but yet mi ò bá bẹ̀bẹ̀ lópin ìgbà tóun tó ṣẹ̀ ò bá ti bẹ̀bẹ̀, tọ́lọ́n bá ní kó gbẹ̀bẹ̀, tọ́lọ́n bá ní kó lè bẹ̀rẹ̀ rẹ̀, tó bá bẹ̀bẹ̀, bàbá Akeugba Gold, ẹ wo títọ́ lọ́ọ̀ mọ́ lára. Ìfẹ́ sọ wípé kẹ́ ẹ wo bẹ́ẹ̀ ṣe jùlọ fún mi, no, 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 yóò dàbẹ́ ni pé ẹ fi agbára mú ni.
But ẹ̀tọ́ yín lórí nǹkan tó ṣe fún yín tí kò dalẹ̀ fi hàn. A lot of things like that ń bẹ lára ti tèmi náà. Lágbájá tá a mú báyìí, ọ̀mùtí ni, ilé ọtí lágbé ti mú un. Lágbájá, bàbá rẹ̀ ṣe kínní, bàbá rẹ̀ ṣe kínní níbàjẹ́. Ó tó tí mo lè sọ pé mo lọ sí court sí láti pé káwọn onítọ̀hún kan wá prove àwọn tó ń sọ pé bàbá mi fẹ́ òun fẹ́. She is alive, ọmọ rẹ̀ ń bẹ láyé. It's enough láti lọ present mo bá fẹ́ present ní court. But n ti ń ṣẹlẹ̀ nílùú mi, mo wà láàfíà fún Ògbómọ̀ṣọ́. I'm not ready to go to court with anybody because I want peace for myself. Gbogbo àwọn tó ń pè mí lórúkọ kó kọ́ kí n tó bá wù mí báyìí, màá kàn mo bá ẹni tí mo bá fẹ́ kó bá nínú wọn, màá kàn ṣe sùúrù ni. Mo ò ní mọ̀ pé ẹni tí mo gbé dání pé ẹni tó lè mú wọn ni. Kódà tá màá rent bike tó yẹ pé onítọ̀ wọn ó gun bike tàbí kémi náà ó gun, tí wọ́n pè mí ní pèkúpè, tí wọ́n sọ̀sọ́ kú sọ báyìí, tí máa dẹ̀ break pé sẹ́mi ló ń bá, tí wọ́n sọ pé mi ló ń bá, tí wọ́n sì mú pé chíkà táwọn ìlera wa kálẹ̀ káàkiri. But I'm not ready to do that. Tí mo wá láàfíà fún lu bàbá mi. I keep saying this látọ̀yọ́ tó ti pẹ́. Ibi tí mo wá ń lọ nìyí lórí ọ̀rọ̀ Alhaja Kaola. Ẹ jọ̀ọ́, Alhaji Taofik Akeugba Gold, mi ò ní rapport kankan pẹ̀lú Kaola lẹ́yìn pípẹ́ tí mo ti pè ń gbowó time ẹ̀mí ọ̀dẹ̀ pé mọ́. Mo ti rí nǹkan tó ṣe, mi ò kí ń pè é. Wọ́n bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, tó bá ti lè meet up pẹ̀lú nǹkan tẹ́ni kan ṣe here and there, kò sígbà tí case òkè ń ta kó tí òkè ń tán ní court. Bẹ́ẹ̀ni rẹ̀ ṣe mọ́ ń gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ tí ọmọ ẹ̀kọ́ let her come online láti pé mo ṣe lágbájá ń tòótọ́, yẹ kó forí jì mí. Ìbàjẹ́ irú kí ni nǹkan tó ṣe lẹ́sẹ̀, mi ò lè sọ pàtó lórí rẹ̀, but nínú rẹ̀ tẹ́mi mọ̀, níwọ̀nba tẹ́mi mọ̀ nínú nǹkan tí mo gbọ́ lẹ́nu yín lórí pópé yìí ní terrorist, ó dẹ́kọ̀ láti withdraw kíni ẹ̀ dẹ́ affect family yín. I don't see anything bad in it. Ẹ bá bi léèrè pé kó ṣe tó bá kú tí ọba kú tó bá pẹ́ ibi tó ń pè ti dá lákẹ́ kó mọ́ pé ní terrorist mọ́ ni. I don't see anything bad in that. Nínú àwọn tó ṣàjẹ́ bí àwọn ọ̀gá wọn táwọn náà tún kó mọ́ra ní ìsìn, wọ́n ti ṣerú rẹ̀ fún Jackman náà. Àwọn ò ṣe bẹ́ẹ̀ fún Jackman ni. Wọ́n pẹ́ nìkan ní Boko Haram tó tó rẹ̀ tán mú pé ọ̀dà náà wá sóko wa, níbi oko wa ló ti wá tọrọ àforíjìn. So tí rẹ̀ bá ṣẹlẹ̀ sí kò, I don't see anything bad about it. Àwọn tán sì ń di kiri, mo mọ̀ pé látìgbà tán ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́, tán ti gbé lọ síbi tán gbé lọ látàná ẹ̀, mo mọ̀ pé call ọmọ ìdàyín láàmú. Ẹ dákun, ẹ ṣe sùúrù tó pọ̀ lórí rẹ̀, kẹ́ wá tún ṣe tẹ́ bá lè ṣe, kí ṣe torí rẹ̀, torí Islam yóò mọ̀ bà wá lójú jẹ́ ni. Michael Johnson Paul Moses kọ́ ló gbé àwọn náà sì mọ́wọ́ bẹ́ẹ̀ kalẹ̀, torí bó ṣe lóun nímọ̀ náà n tí a lè fi ọ̀rọ̀ Islam, ta lè fi ọ̀rọ̀ ẹ̀sìn, ta lè fi settle, ta lè fi ọ̀rọ̀ òfin Islam, ta lè fi yanjú rẹ̀ láàrin ara wa ni. But nígbà tó ti wà so arrogant, she can talk, mo mọ̀ ọ̀rọ̀ sọ, kéwùjú lágbájá lọ, ọmọ ìmámù ni mí. Wọ́n sì kẹ́ mímọ tí máa wí lórí pẹ̀lú pé ọmọ ìmámù, ọmọ ìmámù ni yín. Ẹ mọ orí ẹrù tó wà lórí ìmámù ni. Tẹ́yìn ọmọ wa jókòó tó wà ṣiṣẹ́ kalẹ̀ tó yẹ pé ẹ̀ lẹ́mọ̀ mess up. Ẹ dákun, bàbá wa Akeugba Gold, temper justice with mercy lórí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́wọ́ kò sáà nìyẹn. Egbò tó fẹ́ sọ̀rọ̀ bá níbí yìí ní ọ̀rọ̀ bàbá wa Sharafuddin Gbadebo Raji. Láàárọ̀ kùtùkùtù mo rí breaking news wípé wọ́n pe bàbá wa Sharafuddin lẹ́jọ́ ní Ìlọrin lórí defamatory words, àwọn nǹkan kan tí wọ́n ṣe lórí pé wọ́n pé àwọn kan idol worshippers ni wọ́n kankan, wọ́n pè wọ́n lẹ́lẹ́bọ, wọ́n ṣe kíní, wọ́n ṣe kíní. Ẹ dákun tó lọ, ẹ jẹ́ kó gun mí, ẹ jẹ́ kó gun sinmi. Báwo la ṣe fẹ́ máa fi Islam la fẹ́ máa fi dára wa láàmú báyìí? Báwo la ṣe fẹ́ máa fi Islam la fẹ́ fi máa dààmú ìgbésí ayé ara wa láàrin ara wa síra wa? Islam fúnra rẹ̀ dá dúró. Àwọn táwọn ń ṣe part time business mọ́ Islam lára pé èmi Sálàfí ni mí, èmi Wàhábíìsì ni mí, èmi Tìjàníà ni mí, èmi kìíní kan ni. Àwa jẹ́ pàwọn làwọn ń jàjà yẹn lẹ́gbẹ̀ẹ́ kan, tá a wá fi ọ̀rọ̀ Islam kalẹ̀, tá a wá gbàgbé nǹkan tí Islam kọ́ wa, táwọn fi ń hunt ara káàkiri. Lágbájá sọ̀rọ̀ kí n gbé ọ̀tàmọ̀jọ sọ̀rọ̀ kí n gbé ìǹtẹ́ wa lẹ̀ ń jà fún náà. Tó bá pé Islam lẹ̀ ń jà fún nísìn, sọ wá yọ lára wa báyìí torí Ọlọ́run. Kí là ń pera wa lẹ́jọ́ fún pé torí pé mo gbọ́dọ̀ yẹ̀yẹ́ lágbájá?
N ti ń ṣẹlẹ̀ ní ìgboro Ògbómọ̀ṣọ́, ó ti tó káyépárò Ògbómọ̀ṣọ́ ti gbé tó bá fẹ́ gbé nílọrin kó sú wa nínú gbígbé. Tó pé tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ lálẹ́ wa káfi ṣe ará Ìlọrin tá a bá ti gbé ọba ti pọ̀ kọ́mọ̀ wulẹ̀ sí nínú wípé bóyá àwọn tó olókọ̀ jàǹkàn kọ́, kìí ṣe nínú àwọn tó jó olórúkọ jàǹkàn pápá láti bí àwọn kéékèèké. A ó sì padà tó máa fi búra wa náà ni pé ṣẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé kan náà ni wa, kí la fẹ́ máa gbéra wa fún. Ẹ dákun tó Ọlọ́run, kí ni Dr. Sharafdeen Gbadebo tó sọ tí ò lé sí Islamically? Àwọn ọmọ Ìlọrin ti bú Sharafdeen, kò sírù sọkúsọ, kò sí nǹkan tí wọ́n ṣe tí wọ́n fi yẹ̀yẹ́ Ògbómọ̀ṣọ́ tó kó tó dìwòye lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tí kò sẹ́ni kankan nu wa tó sáré anything against. Ok, àlówó lọ́wọ́ àbí? Lórí bí Sharafdeen ṣe sọ̀rọ̀ yìí nìsín, oríṣiríṣi ló ti bọ́ sí online tó ti bẹ̀rẹ̀ sí mọ́ kó ìlàlí, kó ìlàlí fún Ògbómọ̀ṣọ́, kó ìlàlí fún Sharafdeen, tí Sharafdeen ọ̀rẹ́ nìkan kan nínú Ògbómọ̀ṣọ́ tó yẹ pé òun defend ẹ̀ pé ẹ mọ́ bú Ògbómọ̀ṣọ́ mọ́. Gbogbo wa lọ rí conclude ipò mo sì ní kókó bó bá yẹ tó bá tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin ara wọn ló jẹ́ kán mú nǹkan tán mú wa. Ẹ dákun torí Ọlọ́run, ọ̀rọ̀ tí Sharafdeen sọ, tẹ́ ẹ bá ṣe pé ẹ bá bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin tẹ́ lọ́ọ́ rí ṣe tẹ́ ṣe yìí, tí ẹ bá ṣe pé ẹ bá ń wá àbùkù fẹ́sìn Islam, tí ẹ bá ṣe pé ẹ bá dójúlé ìlú Ògbómọ̀ṣọ́, àbá ẹ bá dójúlé Sharafdeen, sótì sọ ìdá kan nínú mẹ́wàá tí Saheed Shittu tó sọ sí Ìlọrin, tó sọ sí àwọn tó sọ sí Emirate. Ẹ dá mi lóhùn rẹ̀ torí Ọlọ́run, tí ẹ bá ṣe pé ẹ bá ń wájà sẹ́rí nǹkan tí wọ́n ń kọ́ yín kẹ́ ẹ ṣe. Ọmọ ìyá tó wà láàrin ara wa pẹ̀lú ara wa náà fẹ́ bàjẹ́ o. Àjọṣepọ̀ ń bẹ láàrin ara pẹ̀lú Ìlọrin gidi gan o. Ẹ lọ́ọ́ rí béèrè wò nínú tán o. Wàláhì, àjọṣepọ̀ tó nípọn ń bẹ láàrin wa pẹ̀lú Ìlọrin o. Táwọn bàbá tó yí bàbá tó yí bàbá gbogbo wa yìí tán jọ ń ṣe é bọ̀, kọ́mọ̀ jẹ́ pé yìí ti sin ilẹ̀ fẹ́ bàjẹ́ o. Ẹ má jẹ́ káwọn lọ́ọ̀yà tí wọn ò rówó jẹun, tí wọn ò ríṣẹ́ kankan ṣe, wọn má jẹ́ kán fi ba nǹkan tí ń lọ jẹ́, torí pé wọ́n bá nídìí owó, ẹ lọ rí mú 300,000, mú 400,000, ẹ jẹ́ ká file case 3 million lápá fi file kíní kankan kan. Tẹ bá sì lẹ̀ ṣẹjọ́ mọ́kẹ́ ẹ̀ wá la fẹ́ gba 3 million, àgbà 3 million, mú 1.4 million nígbà tá a ṣe mọ́, ẹ sọ fóun náà pé yóò san yìí báyìí. Ẹ má jẹ́ kán fi eléyìí fi bàlújẹ́. Atrocities, wàláì, atrocities ti ń ṣẹlẹ̀ Islamically láàrin ara wa, we don't want to say it pé báyìí ni ìyí máa ń jẹ́ nǹkan tí máa ń bò wá lójú ń bá mi ta bá ká omi ìmọ̀ wípé láti ẹni tó ṣe kínní yìí, ọmọ ni nínú Ìlọrin, wípé ẹ̀jẹ̀ Ìlọrin ni. Ìmọ̀ tí wàá lójú torí pé àwọn ọmọ wò wọ́n pé ìlú ẹlẹ́sìn ni wọ́n. Tọ́ba wọn jẹ́ kí wọ́n á sọ̀rọ̀, ọ̀rọ̀ táwọn onítọ̀ wá sọ yìí náà kìí sóun náà directly, ẹnìkan ló ṣílẹ̀kùn rẹ̀. Ẹ wọ́n fún yín nìkan, irú kílẹ̀ ń bọ nílùú yín, wọ́n á ní nǹkan báyìí lẹ́ ń bọ nílùú wọn, irú kílẹ̀ ń bọ nílùú ọ wá ń fi ọ̀rọ̀ tán ní tí wọ́n ní wọ́n ń bọ nílùú wọn wá fi ń sọ̀rọ̀. Ẹni tó wá sọ̀rọ̀, ẹ̀wọ̀n tó wá sọ̀rọ̀, torí pé wọ́n já àwọn ọmọ títí yẹn ò kó wọn mẹ́jọ, torí pé wọ́n já àwọn ọmọ títí yín bí ìgbà tó yẹ pé yín náà lẹ́ẹ̀dẹ́ àwọn ọmọ yẹn sí ń tọ́ wà ńlẹ̀ in law, bí ìgbà tẹ dé wọn sí tọ́lọ́ ẹ̀ ní fídíò tẹlifíṣàn mi tó gbé ti sọ̀rọ̀, ibi tí mo ti sọ̀rọ̀ ní báwo ni mo ti sọ̀rọ̀, bó ti ṣe ṣẹlẹ̀ ní mò ń ṣèwádìí lọ́wọ́ lágbájá. Eléyìí sọ pé ìlú àwọn wọn ń sọ̀rọ̀ báyìí, eléyìí sọ pé wọ́n ń ṣe nǹkan báyìí, eléyìí sọ pé wọ́n ń ṣe nǹkan báyìí. Sóun fẹ́ fọ̀lù mọ́ ni wọ́n fẹ́ fọyàn mọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Ẹ mọ́ ṣe báyìí, ẹ mọ́ ṣe báyìí, ẹ mọ́ ṣe báyìí mọ́. Ẹ̀yin náà ẹgbà fọlọ́n kálukú pẹ̀lú method tí fi ń sin lọ́hùn, tí fi ń pẹ́ àwọn èèyàn sínú ìjọsìn. Bàbá wa Imam Yẹ́lò, kọ́lọ́ba kọ́fọ̀ọ̀run kẹwọn l'Ógbómọ̀ṣọ́, wọ́n ń give test, àwọn èèyàn ń give testimony lórí wọn níbi tá a gbé ti lọ sókun wọn ní Saturday tó kọjá yìí ní Ọlọ́run lọ́mẹrú ẹ̀. Wọ́n ní ní Ẹdẹ, àwọn rí àwọn èèyàn tó jáde tó wá bá wọn about 260 something wípé bàbá yẹn lọ́wọ́ àwọn ni wọ́n lọ́wọ́ ẹ̀wọ̀n sí mùsùlùmí ní Ẹdẹ láti Ògbómọ̀ṣọ́ tí ń jáde, tí ń ṣe wáàzí kálẹ̀ káàkiri. Ṣé ń kọ́ làwọn kan jáde ní ìsìn tán set up àwọn èèyàn pé káwọn máa jáde pé àwọn gba ìsìlámù, tá àti rí 10 tó ti jáde ní ìsìn pé àwọn gba ìsìlámù lọ́wọ́ wọn? Àfàwọn tó bá wà ní social media gba àfáà mi ni ẹ tó kọ́ mi ní kéwùnú ẹ tó fi Islam lé mi lọ́wọ́. Ẹ sì pé òun náà lọ rèé wọ lórí fraka ni, lórí kọfẹ́ mọ bí èbú ni wọ́n fi gbé síbẹ̀, torí kóun náà ń wá publicity. Ẹ rí i pé àwọn tó máa ń wá publicity yẹn, wọ́n mọ wá ibi tó máa ń pé àtàlímọ́lẹ̀ attach ara mi mọ́. Bàbá Yẹ́lò lọ jáde láyé yẹn là ń rí àwọn èèyàn kòǹgbàkòǹgbà nínú àwọn àgbàlagbà ìmáàmù tó ń pè mí Kìrìsìtẹ́nì ni mí. Bàbá yẹn lọ́wọ́ ẹ̀mí sí Islam báyìí báyìí báyìí. Nínú ìwọ̀nba àgbà tá a fi jókòó, tá a fi sàrà ẹ̀, Mi ò gbọ́ pé ìlú báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. I think getting to very close to 1,000 human being tí bàbá yẹn wẹ̀ sí wọn ká, tí wọ́n sì ń bẹ láyé, tí wọ́n sì wá pay condolence wọn fún bàbá yẹn gbà wọ́n jáde láyé. Mélòó lẹ́yìn ṣe? Níbo lẹ bá dé láàrin ara yín síra yín gan nílọrin? Ọ̀pọ̀lọpọ̀ àáfàá ló wà nílọrin tí ẹ ò gbà fún. Nínú àìgbà fún yín ní sẹ́ mórí àwọn àáfàá tó wà nínú Ìlọrin, ẹ lárí wọn mọ́ra wọn lórí láorí eléyìí, láorí eléyìí, ẹ kíbọnú ara wọn láti pé kí gbogbo wọn mọ̀ jà. Nígbà tí lọ́mọ ní ìsìn aṣọ ní nǹkan tá à ń fi ṣe fúráká ní ìsìn, tẹ́nìkan bá jáde ní ìsìn, tó bá sọ̀rọ̀ ní ìsìn, nígbà tí ọba ìdọ̀tún la ní ìsìn, ti mọ ẹ̀pọ́n ti mú pépà wọn, ti pọ̀ ọlọ́pàá ń lé kálẹ̀ káàkiri. Ijó la fẹ́ ṣèyún dà? Àwọn ọlọ́pàá tẹ̀ tó ń kó kiri náà, mùsùlùmí náà wọ́n pera wọn. Ẹ jẹ́ ká wà láàfíà fún Islam. Ẹ̀sìn àláfíà ni. Ọ̀rọ̀ Sharafdeen Gbadebo ní ìsìn, he is a human being, èèyàn níbi irú títí wa. Tá a bá pè wọ́n, ó ṣe nǹkan báyìí tí ò dáa, ká tó wáyé pé mélòó mélòó nínú àwọn ọmọ nínú ìlú Ìlọrin ló ti jáde online tẹ́tí kò sírú èébú, kò sírú sọkúsọ tí wọ́n sọ fún Sharafdeen. Now, ẹ wo lẹ̀kùn tẹ́ sílẹ̀ nísìn. Tábà ní báyìí náà ní ká máa bá lọ, ẹ wọ́n náà kan detain wọn, ẹ wọ́n náà kẹ́ ẹ mọ̀ ṣẹjọ́. Àwọn tán bú wọn yẹn náà, ẹjọ́ ni náà. Àwọn méní, méjì, mẹ́ta, mẹ́rin, márùn tó bú Sharafudeen, tí èyí ṣe páwọn ni wọ́n ń bá wí, tí èyí bá páwọn náà bá wà nínú case, páwọn ni wọ́n pẹjọ́ ní ìsìn bẹ̀rẹ̀. Tó bá jẹ́ páwọn náà wọ́n pẹjọ́, two wrongs doesn't make right. Ẹ ò lè pẹjọ́ lórí èèyàn lórí pé torí pé ó ń bu yín, kọ́ ẹ pé yín náà ti bu sẹ́yìn, ẹ ti bu síwájú. Káwọn náà wà lọ́ọ́ mọ pick àwọn ọmọ yẹn ní ìsìn pé ọmọ lágbájá, fídíò rẹ̀ ni ó bú mi, fídíò rẹ̀ ni ó bú mi. Kán kó gbogbo ẹ̀ tó bá fẹ́ kó fídíò àwọn tó bú wọn. Ẹlòmíì lọ́ọ́ rẹ̀ ṣiṣẹ́ hajj, láti ibi hajj ló ti ń fi ọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí Sharafudeen, tó gbàgbé iṣẹ́ hajj tó ń lọ rèé ṣe. Táníkẹ́yìn ó gbàgbé ayé, kó gbàgbé gbogbo ẹ̀, kó sọ ọ́ wà láàrin pẹ̀lú Ọlọ́run. Òun jàjà fún lu, ó gbàgbé gbogbo ẹ̀ tí ń fún Dr. Sharafudeen lésì ọ̀rọ̀ ní Saudi Arabia ní tètè lórí ṣiṣẹ́ hajj. Ẹnì kankan ogún ègé sí wọn lórí mọ́ni ṣe ó wù wọ́n ni. Àwọn náà sì mọ òfin, àwọn náà mọ nǹkan tó wà nínú Islam tó fi ń ṣe bẹ́ẹ̀. Ṣẹ́nìkan ò lè correct Ìlọrin ni, àbí ṣe 100% lè lọrin? Mo pẹ́ tó lè jáde ní ìsìn tẹ́tù bẹ̀rẹ̀ sí mo bú èmi náà, but ìbéèrè ni mo béèrè, ṣé 100% lè lọrin? Òkè wọn àti kọ́ lórin ìlú tó jìnnà síná tó súnmọ́ àlìjánnà, Ìlọrin ni, àbí wọn ò kí mọ́ ọmọ Ìlọrin pé ó ń ṣe zìnà? Àbí torí pé òfin zìnà ò tí ì múyàn gírí bá? Àbí kò sọmọ Ìlọrin tí mọtí? Ṣé kò sọmọ Ìlọrin tí ń sin gbẹ́rẹ́ tí ó bá sin nínú ìlú, tí ń sin lẹ́yìn ìlú? Kò síyun níbẹ̀? Ṣé gbogbo eléyìí ò sínú ṣírk? Kò sínú ọmọ Ìlọrin tí ń gbéyàwó níyàwó? Àbí kò sínú ọmọ Ìlọrin lóbìnrin tí ń jẹ́ pé ń lọ rèé sùn pẹ̀lú ọkọ lọ́kọ? Jẹ́ ká fọra wa, jẹ́ ká fọra wa, ká tó sọ pé a fẹ́ fọyàn níta. Kákùnrin yóò sọ nǹkan tó sọ, ká pé ìyàn mi ò, I just say I see anything ìrí nǹkan tó wrong níbẹ̀. If it is wrong, ìlè judge, I can't judge him. Ìta jáde tá sọ ni pé, ah, nǹkan tó sọ yìí lórí ìlú, mọ̀jẹ̀ kẹ́nìkan mọ ẹ̀kọ́ lura wa o, torí mo béèrè ní pé irú kílẹ̀ ń ṣe nílùú yín, òòṣà olè mọ̀ tẹ́ ń ṣe eléyìí ní òòṣà kíní, òòṣà kíní, òòṣà kíní làwọn ń ṣe. Ó dẹ̀ sọ̀rọ̀ lórí nǹkan tó mọ̀ lórí òòṣà yẹn. You started bullying him. The next thing to see is that you are taking him to court. Over what? Ká lọ jail, àbí? And ẹ wàá múwe jail, ẹ wàá mú lọ síwájú ànẹ́bì ìgbà ànẹ́bì àti mẹ́nìkan látògbómọ̀ṣọ́ àti nìkan lọ rèé tì mọ́lé torí pé ó bùlù wa. Ṣẹṣẹ Islam tán nìkan wá ṣe náà nìyẹn? Ṣẹṣẹ ládàá tán nìkan wá ṣe nìyẹn? Ẹ jẹ́ ká bi wá lé, ṣé iṣẹ́ ládàá tó nìkan wá ṣe náà nìyẹn? Nílùú Ògbómọ̀ṣọ́ ni, kì í ṣe níbòmí o, láti rí àfa Ìlọrin tó wà lórí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, tó gbé ẹsẹ̀ lórí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, tí sì ń bú ọba Ògbómọ̀ṣọ́ níbí nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ yìí ṣe bẹ́ẹ̀ nípa àwọn ò gbọ́. Wọ́n wọ ọlá ẹni tọ́wọ́ àwọn ajúlé rẹ̀ mọ́ lára, wọ́n sì ní wọn ò gbọ́, wọn ò sì dákọ̀ lù, wọn ò sì bá wí, wọn ò sì ṣe nǹkan kan, sì gbàgbé rẹ̀ tó wọ́n ń bọ́ ba. Nílùú Ògbómọ̀ṣọ́ yìí náà láti rí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ibẹ̀ náà wọ́n gbà kọjá lọ síbi tẹ́tí lọ rèé ṣe jálàbí wọn. Ògbómọ̀ṣọ́ wọ́n gbà kọjá lọ bí jálàbí.
Máa rí wọn, táwọn ọmọ wọn máa rí wọn. Àfa alágbáyà ní lọ o, àfa alákàṣègbè ní lọ, tá a sì ní àjọṣepọ̀ tó dún mọ́rán láàrin ara wa, táwa fẹ́ fi irú nǹkan báyìí, táwa fẹ́ fi dá nǹkan sílẹ̀ láàrin ara wa. Ẹ jẹ́ ká lọ rí èrò o. Afa Sharafdeen Gbadebo kìí ṣe ẹni tí nǹkan lè bá nílùú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ṣe bá ṣe dákẹ́ tó yìí, kìí ṣe ẹni tí nǹkan lè bá nílùú Ògbómọ̀ṣọ́ táwọn èèyàn wà dákẹ́ pé tí ọba ṣe náà kúkú fẹ́ kàn máa ṣe. Bẹ́ẹ̀ náà ṣe rí àwọn kan nínú ìlú, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe rí àwọn kan tẹ́ ń rí wọn lólógo, bẹ́ẹ̀ náà làwa náà rí wọn gẹ́gẹ́ bí ológo. But èèyàn ni wọ́n, wọ́n lè pé, wọ́n lè pé o. But èmi mọ kíní kan dájú, ṣé ẹ bá ṣe pé political undertone, tí ìbá ipò bá lọ́wọ́ kankan míì nínú, tó yẹ pé lórí ọ̀rọ̀ tí àáfàá Gbadebo sọ, wàláì bí mi you àbá kọ́kọ́ dán òbí eré bí àwàdà náà. Àwọn àáfàá lọrin náà fẹ́ rí yín, council of àwọn àfẹ́ ẹ jókòó, wọ́n ní nǹkan tẹ́ sọ yìí nìyí, káàfọ́ wa ṣagídí níbẹ̀ yẹn. Bá gbé sẹ̀rí alọ̀ lẹ́bàá fi jọ gbéra yín, kẹjọ fi gbéra yín. Tàbí kókó ọba àlọ́rin ló pè wọ́n kalẹ̀, tó wá pé sẹ̀rí alọ̀ ló padà gbé lọ́kọ̀ bá dà. Bọ́tẹ́ kan fíìl wípé ẹ jẹ́ ká mọ̀ molest ara, ẹ jẹ́ ká mọ̀ yẹ̀yẹ́ ara wa. Tá a máa ń bá a lọ báyìí, mo sọ kíní kan nígbà tí mo ń bọ̀ níjó nínú mọ́tò tí mo ń bọ̀ wá sẹ́kọ̀ọ́. I told somebody nínú àwọn tá à ń jọ sọ̀rọ̀ lọ́gbà tá à ń sọ̀rọ̀ tó débi àyè kan, ìdíwé tá à ń fi ṣe Islam ní ìsìn, tó bá pẹ́ àwọn èèyàn tá à ń rí ní ìsìn lákọ̀ọ́kọ́ bá pàdé ká tó bá pẹ́ àwọn ni wọ́n wà ní ojú ọ̀nà téèyàn bá pàdé kí wọ́n wá lọ bí tí wọ́n fi ṣílẹ̀kùn tó fi lọ rí wọ Islam ni, Islam ní rérò mọ́ o. Bá ń ṣe ṣe, a ò ní rérò mọ́ o. Ẹ wo gbá ta lọ lọ́hùn, ẹ wo bí ìgbà tó pé sánmọ̀ yọ ya bọlẹ̀, ènìyàn sọ pé ta lọ lọ́hùn, ẹ fọlọ́ mọ́ ni nà, ẹ bọ́ lọ́wọ́ mọ́ lọ́ọ̀ ni, ẹ fọlọ́ mọ́. Ẹ woru Saheed Shittu ìtúrẹ́ lérò pé nìkan kan míì tún wà tó tún lè sọ̀rọ̀ burúkú sí gbogbo Ìlọrin àtògbò Ìlọrin òun àti gbogbo nǹkan ìtì rẹ lò pé ìtì rò pé nìkan kan míì tún wà tó tún lè sọ̀rọ̀ burúkú sí ará Ìlọrin àti àwọn ẹ̀jẹ̀ Ìlọrin bí irú ètí Saheed Shittu. Kò sì tún tì í mọ́wọ́ kúrò, kò tí ì gbẹ́sẹ̀ rẹ̀ kúrò lórí bá ṣe ń wí, kò tí ì mọ́wọ́ kúrò, kò tí ì gbẹ́sẹ̀ kúrò lórí bá ṣe ń sọ yìí, tó fi wájú ọ̀rọ̀ wípé wọ́n ṣe sóbí ní Ìlọrin, wọ́n ṣe sóbí lórí pẹ̀lẹ́ à ń sẹ́yìn fúnra wa níwèé kóòtù pé lágbájá, mo fẹ́ rí ọ ní kóòtù. Temper justice with mercy. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a bá ṣe, ẹ jẹ́ ká mọ̀ tó wáyé pé tẹ̀sìn la bá wọ, ẹ jẹ́ ká kọ́kọ́ fi tẹ̀sìn sí lórí nǹkan tá a bá fẹ́ ṣe, kí a pera wa lákèésí, kájọ jókòó. Bí gbogbo àwọn tẹ́ ń torí wọn tẹ́ ń já nílùú Ìlọrin bọ́n ṣe jókòó fún yín ló lọrin, bẹ́ẹ̀ náà ni Sharafudeen jókòó fún wa nílùú Ògbómọ̀ṣọ́. Lábá fẹ́ purọ́ tara ajẹ́ lókù, kò sínú pé tàbá rà àfa àmọ́ kọ́ ni àfa ni Sharafudeen. Kò sẹ́ni tí ò ní shortcomings rẹ̀. Báyìí yóò kẹ́pọ̀n ọmọ ṣe tóbi tó, kò lè ju ti bàbá tó bí lọ. Kódà kó ṣe kó tó gbá ní ebi náà fi bí òun. Àfa Sharafudeen ò lè sọ pé gbogbo nǹkan táwọn kéwọn láyé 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 àwọn pass through ẹni Ìlọrin. Regret àwọn ẹgbẹ́ kí ló mú mi pass through Ìlọrin láti pé mo fi kéwù. Ṣé Saheed Shittu ṣé kò pass through Markaz bí ṣe ń wí? Àfa Markaz kọrí, kódà bó ṣe pé síjọ́ 2 àbíjọ́ 3 ni. Ọ̀nà wo ló fi wọ́n protect Markaz nísìn? Ọ̀nà wo ló fi protect mọ́ tẹ́gbẹ́ tí èèyàn ó ṣe tó pé fi wà nílùú èbó tí kò síṣẹ́ méjì tí ó ṣe ju pé Ìlọrin náà ni? Ẹ wo bí bàbá Bariga ṣe jẹ́ ní pàtàkì tó nínú àwọn ògo Ìlọrin. Ẹ wá dúró bó ṣe ń yẹ̀yẹ́ bàbá Bariga, bó ṣe ń yẹ̀yẹ́ Sheikh Habibullah Mudiru Markaz, ẹ bó ṣe ń yẹ̀yẹ́ wọn, ẹ bó ṣe yẹ̀yẹ́ tí ń sọ bá lù Ìlọrin gan pátápátá. Ó tún ṣe ń gbà tó bá ti sọ́jọ́ ọba tó ẹ̀ bá tún gbọ́ dáadáa, yóò pé gbogbo yín ni mo ń bá wíṣẹ́, ẹlẹ́bọ ní gbogbo yín. Èyí ò wá tó nǹkan tẹ́ fi lọ sọ pé àgbọ́ àgbà ò sì ní sọ ẹ́ lẹ̀ àfi tó bá prove ẹ̀ lọ́gbọ́n fi pé nítorí náà fi torí ọ̀rọ̀ àfúnyẹn ní nǹkan, àfúnyẹn ní nǹkan, wọ́n ṣe só bí wọn sí tó bí wọ́n ṣe kíní wọ́n ṣe kíní láfi torí ẹ̀ láwọn fẹ́ kọ̀wé kóòtù fúnra wa. Mi ò rò pé ẹ má jẹ́ ká máa fi ọ̀rọ̀ kóòtù, ẹ má jẹ́ ká máa fi threaten ara wa. Dr. Sharafdeen Gbadebo Raji, mo fẹ́ kẹ́ Kí ẹ̀yin ará Ìlọrin kẹ́ ẹ fojú wo nǹkan tí yóò tó bá ṣẹlẹ̀ láàrin yẹn. Kì í ṣe tó lè dùn má wá nínú láti pé Ìlọrin dẹni tí ń gbé ọmọ wa lọ sí court. Kò lè dá o. Ìlànà burúkú leléyìí o. Yóò jẹ́ pé gbogbo ẹ̀ náà lójú ọ̀nà Islam ni o. Ìlànà burúkú ni o. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Ìlọrin náà, bá a ṣe ní tó yìí náà náà fi ń wá sÓgbómọ̀ṣọ́, náà ti ń fi Ògbómọ̀ṣọ́ jẹ, náà fi ń mú o. N tí ò sí láàrin wa ní ọ̀tẹ̀, ní ìjà láàrin wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ má jẹ́ ká fi lé, ẹ má jẹ́ ká fi bẹ̀rẹ̀ láàrin ara wa o. Ẹ jẹ́ ká pé ká wí bẹ́ẹ̀ náà ní sí nínú àwọn ọmọ Ìlọrin náà, ṣé kò sáwọn followers Sharafudeen níbẹ̀ ni? Ṣénu wọn lè dùn? Àlàáfíà ò lè fẹ́ mú fún Ìlọrin? Kí lẹ fẹ́ kíbọ̀ Islam yìí? Ẹ̀yin àgbààgbà àfáà tó wà nílọrin, ẹ dìde sọ̀rọ̀ yìí o. Ẹ dìde gidigidigidi sọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé tẹ́lẹ̀ káwọ́ gbéra, tẹ́lẹ̀ káwọ́ gbẹ̀yìn pé kò sí ní tó ṣẹlẹ̀ o. Kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀ mọ́ treat ní kóòtù o. Tó bá káràngídá gbogbo ilé tó bá jẹ́ ilé àgbààgbà àfáà nílọrin, ẹlẹ́mọ́ bẹ́ẹ̀ ṣe mọ́tò ẹ pé alágbájá ṣẹ̀wá, tọ́gbọ́n ṣẹ̀ wá rí bẹ́ẹ̀ kán wá jókòó. Lẹ́nu ọjọ́ mẹ́ta náà fi kíní kan bíi kọ̀jọ́ bíi tọ́lọ́ báyìí, bíi orí, bíi ẹ̀yìn, bí nǹkan kan tí wọ́n ń gbé jáde nínú íńtánẹ́ẹ̀tì pé ẹbọ tá à ń sìn ní Mẹ́kà nìyẹn, wípé nu Kaaba náà ti mú jáde, wípé remnants àwọn nǹkan tó ń fi ń ṣẹbọ lọ́wọ́ àmì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá Mudiru Markaz náà sọ fún wa openly kéèké ní báwọn pé Kaaba tẹ́rí yẹn bí ojúbọ òòṣà ni, láwọn olóòṣà oríṣiríṣi tó wà ń bẹ̀. Aside from history tá a là ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá là gbọ́, àwọn tó lọ́ọ́ rán sí wa lásìkò yìí tá à ń gbọ́ wáàzí wọn nìyí. Ìyẹn ń kọ́ tá a bá sọ pé Ìbàdàn, sorry, Mẹ́kà ojúbọ òòṣà ni. Wọ́n bá wá sọ fún yín pé òkè pọ́nbélé, àwa náà wọ́n wá sọ pé òkè ẹ̀yin mùsùlùmí, pọ́nbélé òòṣà lẹ́ ń bọ̀. Sáwà tó rẹ̀ àwa mú ọ̀run káwá kọ́run ọ̀ya wa ya ni. Ẹ̀yin lọ́ọ̀yà tẹ̀ ń kọ́ wọn ní kọ́kúkọ́ pé torí pé ẹ fẹ́ gba owó ẹ̀ kọ́ wọn dá o. Mi ò fi sọ̀yájú o. Níwọ̀n bá bímọ tèmi ti ṣe rí, mo ti fi sọ̀rọ̀, mo ṣe fi interfere, but ní tí mo sọ fún yín ni pé láti Ìlọrin sí Ògbómọ̀ṣọ́, àwọn tó ti sọ̀rọ̀ burúkú sÓgbómọ̀ṣọ́ ló ti pọ̀, àwọn tó ti yẹ̀yẹ́ Ògbómọ̀ṣọ́ ló ti pọ̀. Wọ́n yẹ̀yẹ́ àpèrè ọba nínú ọ̀rọ̀ sísọ lórí peanut tí wọ́n fún wọn lọ́ fi wá sọ̀rọ̀ burúkú sÓgbómọ̀ṣọ́. Wọn ò bá wa wọ́nà bí wọ́n ṣe parí ìjà Ògbómọ̀ṣọ́. Wọ́n ń jáde, wọ́n tún fi ń dákún nǹkan tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ni. Bẹ́ẹ̀ àwọn tó jẹ́ àfa l'Ógbómọ̀ṣọ́, nínú àdámọ́ tiwọn, bẹ́ẹ̀ bá bomi sí wọn lẹ́nu, ibẹ̀ lẹ́ẹ̀bà. Bẹ́ẹ̀ bá bomi sí wọn lẹ́nu, ibẹ̀ lẹ́ẹ̀bà o. Nínú sùúrù ṣíṣe ní ò jẹ́ kí nǹkan kan kó dariwo bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Èmi bẹ̀ wá ni, gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá pátápátá, ẹ má jẹ́ kó jẹ́ pé kóòtù láti lórí mọ yanjú ọ̀rọ̀ ara wa mọ́. Tá máa sọ pé Ọlọ́run sọ pé, Ànábì sọ pé, tó bá fi mú tá a bá fi lè jẹ́ kí Ọlọ́run sọ pé, Ànábì sọ pé kó máa jẹ́ ìdájọ́ láàrin ara wa. Kí ni, what is the essence of ẹ̀ wọ́n ń pariwo kálẹ̀ káàrí pé à ń fẹ́ ṣẹ̀ríà, à ń fẹ́ ṣẹ̀ríà, à ń fẹ́ ṣẹ̀ríà? Mo ti sọ pé scam la fẹ́ fi ṣẹ̀ríà ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí ẹ bá ti pé scam la fẹ́ fi ṣe, jẹ́ ká mọ lay down a very good example láàrin ara pẹ̀lú ṣẹ̀ríà tá a bá ṣe láàrin ara, nǹkan tó bá ṣe láàrin ara, ká fi túnra wa ṣe láàrin ara wa. Èmi ń rọ̀ wá páwọn tó pe Dr. Sharafuddin Gbadebo Raji, mo fẹ́ kán fún tán ṣe yìí, mo fẹ́ kán fún ní second thought, torí yóò ti mọ̀ wà nínú àkọọ́lẹ̀ wípé àwọn ará Ìlọrin wọ́n pe ọmọ Ògbómọ̀ṣọ́ lẹ́jọ́ lọ sí court lórí pé tí ọba dà kọ́ dà àwọn mind. Bẹ́ẹ̀ ẹlòmíì àti ẹnitọ́jú àwọn ọmọ títí wọn náà wọ́n sọ tójú báyìí lọ. Ìfẹ́ mọ́ dá orúkọ nínú àwọn tí wọ́n yẹ̀yẹ́ ọmọ kékeré gbé níjà bí ìgbẹ́ ẹ̀dí, sọ̀rọ̀ burúkú sí gbogbo Ìlọrin. Wọ́n ṣe ń gbé lọ Markaz, wọ́n ń gbé lọ bí iná, ń gbé lọ bí iná, ń gbé bí lọ pé lọ́ọ̀rí bẹ́ẹ̀ kálẹ̀ káàkiri tí wọn ò lè gbé tẹ́ lè pè lẹ́jọ́. Ó wá dàbí ìgbà tó yẹ pé ẹni tá a fẹ́ sun jẹ tó wá mépo tó wá fi para lẹ́fẹ̀ẹ́ fi ọ̀rọ̀ Dr. Sharafdeen Gbadebo lẹ́fẹ̀ẹ́ fi ṣàjẹ́ pé ń retí Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ni nǹkan tó bí tẹ̀ ń fi retí Ògbómọ̀ṣọ́? Kí ni nǹkan tó Ògbómọ̀ṣọ́ gbà lọ́wọ́ Ìlọrin tẹ́ ẹ̀ lè béèrè pé tó jẹ́ ká gbà á ní o, àbí pé a ò tí ì gbà o, àbí pé báyìí ni? Ẹ má jẹ́ kí nǹkan tí ò tó nǹkan kó dá nǹkan lé láàrin ara wa, torí nǹkan dáadáa ti pa wá pọ̀, tá a sì gbàdúrà kí nǹkan kó mú débi pé a fi wá tú jáde, tá a fi wá jọ mọ́ sọ̀rọ̀ burúkú síra wa.
Ẹ̀jẹ̀ mi ní Ìlọrin, ẹbí mi bẹ lọrin. Kì í ṣe pé wọ́n ń gbé lọrin nìkan lásán kọ́ ló kú, jẹ́ pé ẹ̀jẹ̀ mi ni wọ́n tí ò ṣe yọ kúrò nígun lé ìyá tó bí bàbá mi ní Sàkámọ̀. Ilé gbogbo wa ni ká tó wá pé Islam lọ pa wá pọ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká dọ́wọ́ bojú báyìí, ẹ jẹ́ kójú ó lè tì wá bó sì ká bó sì pé lẹ́ẹ̀kan so láti pé ṣé báyìí láṣẹ máa bá a lọ, láti pé kí mùsùlùmí kó máa fi ọlọ́pàá, kó máa fi kóòtù, kó máa fi yanjú ọ̀rọ̀ ara rẹ̀, kí wọ́n á máa ka òfin àfọwọ́kọ tẹ̀dá fún yín. I don't want to go beyond that. Yàtọ̀ sí òfin tinú Alukur'an, Sunna Anabi láti fi settle nǹkan tó wà nílẹ̀ yìí. Àwa yìí náà là á sì ń sojú kòkòrò ṣẹ̀ríà. Ìjọba bá mú ṣẹ̀ríà jáde, kí la fẹ́ mọ kóòtù jáde pé lọ́dún báyìí kan báyìí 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 ṣẹlẹ̀, àwọn ọmọ àfa báyìí, àwọn àfa báyìí, àwọn àfa báyìí ló mú náà fi ṣèdájọ́ tán ṣe níjọ́ yìí náà. Torí náà ìwọ tán gbé case rẹ̀ wá ọjọ́ tẹ́lẹ̀ àfẹ́lẹ́ náà fi dájọ́. Ibo lẹ ti fẹ́ mọ kójọ record of proceedings tẹ́ ń ṣe láàrin alálàáfà, láàrin ara wa? So nídìí èyí, gbogbo àwọn tọ́rọ̀ bá kàn nílùú Ìlọrin pátápátá, mo bẹ̀ Ọlọ́run Ọba kọ́lọ́run Ọba kó yẹ kí fídíò mi kó lè kan gbogbo wọn lára, láti pé láàrin ìsìn sí ọ̀tún látẹni kan máa padà wá sí court. It's easy, àbí ìmọ̀gbà tí fídíò yóò tó jáde láàrin ìsìn sí July 3rd, kò sí tí ò lè ṣẹlẹ̀ within 24 hours. Ẹ má jẹ́ ká fi ìtàn tí ò da, ẹ má jẹ́ ká fi kalẹ̀. Bàbá Sharafdeen Gbadebo, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ síwájú lórí ọ̀rọ̀ ti Kaola, tí èèyàn bá lágídí ọkàn tó bá burú pé kò sí nǹkan tó lè ṣe tẹ́nìkan lè ṣe fún mi, ìtẹ́dà lè ṣe fẹ́ dá wà yòókù yóò mọ̀ kú láàrin onítọ̀ pẹ̀lú Ọlọ́run Ọba tó dáa ni. Tí wọ́n bá lé ẹ jẹ̀bi, tó wá pé bíi tẹ́yìn náà rí pé ẹ jẹ̀bi ni, torí ọmọ gbẹ̀yàn gbà mí ní tí mo sọ yóò dàbẹ̀ ni pé mo kùnà. Ẹ mú jáde fún wọn kẹ́ ẹ pé tọ́ mo kùnà o, mo ní ìdàforíjì, ẹ jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀. Tẹ́ ẹ bá jẹ̀bi, ẹ mú fàtòwá wá jáde fún wọn tí ó fi hàn wípé ẹ ò jẹ̀bi, bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí, nítorí pé wọ́n gbọ́dọ̀ ní understanding níbẹ̀. Mi ò kí ń ṣe àfà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà ayé Ànábì wa Muhammad, lẹ́yìn bàtà Ànábì lọ tán, ó ṣẹlẹ̀ dáadáa náà táwọn sàábé fẹnu sọ tí wọ́n pín táwọn èèyàn ń pè ní sọkúsọ, tẹ́ pé màá ti gbé níwájú pé wọ́n fẹ́ ṣèdájọ́ níwájú Umar, tán bá ṣèwádìí, táwọn èèyàn mọ̀ sọ pé nǹkan táwọn sọ ní táwọn gbà lérò nìyí, tí wọ́n fi padà mọ́ wọn yí àwọn èèyàn, just bí nǹkan tó ṣẹlẹ̀ láàrin Musa àti Haliru. Ibi tó bá yẹ kájọ tẹ̀ fúnra wa láti pé ká fi lè bá fi wà láàfíà fún Islam, ẹ jẹ́ ká ṣe. Ọlọ́run Ọba yóò kó sí nǹkan tó wà nílẹ̀ yìí. Bàbá wa Emir ìlú Ìlọrin, Ọlọ́run Ọba yóò bá lọ́rẹ̀ mí, Ọlọ́run Ọba yóò bá lọ́rẹ̀ mí, Ọlọ́run Ọba yóò bá lọ́rẹ̀ mí. Bàbá wa Ọba Ghandi ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ ká lè rí ẹ̀mí yín lò pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, Ọlọ́run jẹ́ ká lè rí ẹ̀mí yín lò pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Ẹ dákun, phone calls ní ìránnisíra ẹni ní. Ẹ dákun tó Ọlọ́run, ẹ jẹ́ ká mọ tá a bá fẹ́ sọ láàrin ọ̀rọ̀ yún láti pé kọjá pé kí ni ká mọ̀ mọ́ tàti sin mọ́ fi gbéra wa pé Ìlọrin ló bú mi. A wà dípá àwọn wọn sọ̀rọ̀ wa torí pé n tẹ́ fẹ́ ṣe fún dọ́kítọ̀rì yìí nísìn. Ẹ má jẹ́ ká purọ́ tàn wá jẹ tara wa jẹ. Ẹ ṣílẹ̀kùn kẹlòmí ó bẹ̀rẹ̀ sí mọ́ pẹjọ́ nìyẹn o. Wàláhì, ẹ ṣílẹ̀kùn kẹlòmí ó bẹ̀rẹ̀ sí mọ́ pẹjọ́ nù. Ṣùgbọ́n àwọn ò ní tọrọ bẹ́ẹ̀ láàrin ara wa síra wa. Ẹ dákun, ẹ má jẹ́ kí bẹ́ẹ̀ kó wáyé. Èmi bẹ̀bẹ̀ fún bẹ́ẹ̀ ni láti pé ká lè bá wájú pa àlàáfíà láàrin ara wa lórí ọ̀rọ̀ Islam. Kọ́lọ́ọ̀bá kọ́ pẹ̀lú gbogbo wa, Ọlọ́ọ̀bá pẹ̀tù sí gbogbo ibi tí Ọlọ́run bá ní kíkíní ọ̀ wà. A ò ní yanjú ọ̀rọ̀ ara wa ní kóòtù. Ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.